Rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a ti dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Nípa ìgbàgbọ́ ni Ábẹ́lì rú ẹbọ sí Ọlọ́run tí ó sàn ju ti Káínì lọ. Nípa èyí tí a jẹ́rìí rẹ̀ pé olódodo ni. Ọlọ́run sì jẹ́rìí ẹ̀bùn rẹ̀, àti nípa rẹ̀ náà bí ó ti kú nì, ó fọhùn síbẹ̀. Mo gbàdúrà bí àwa náà ti ń rú ẹbọ ìyìn, ẹbọ ọpẹ́ sí Ọlọ́run láàárọ̀ yìí, ẹbọ ìsìn wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà nígbà tí à ń lọ nínú orin ìbẹ̀rẹ̀ ìsìn.
Ẹ jẹ́ ká sí orin wa sí hymn 264, 264. Mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́, ó jẹ́ ohun gbogbo fún mi, òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́, òun ní ìtànná ìgbàdo, òun ní ẹnìkan náà tó lè wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Olùtùnú mi ló jẹ́ fún gbogbo wàhálà, ó ní kí n ká ní àmì lóòrùn, òun ní ìtànná ìgbàdo.
Gbogbo agbára rẹ yìí.
Nítorí pé ń dáàbò bò wá, nítorí pé ń fún wa lóúnjẹ, nítorí pé ń sọ ìjáde wọlé wa. Á dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ bàbá, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Lórí ìdílé ẹnìkọ̀ọ̀kan, lórí àwọn ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìjọ Ọlọ́run, a sọ yìí pé ṣé Olúwa, gba ọpẹ́ wa. A yàn nítorí pé o ò jẹ́ ká sọnù, o ò jẹ́ ká máa wá wa káàkiri, o ò jẹ́ ká wà ní ọgbà ẹ̀wọ̀n, o ò jẹ́ ká wà ní hospital. A gbé ọgọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá, gba ọpẹ́ wa. Olúwa, fún ohun gbogbo tí ẹ̀ ń ṣe ní fún ayé wa, èyí tí a rí, èyí tí a kò rí. Ọlọ́run, a sọ yìí pé ṣé, a yìn ọ́, Ọlọ́run tiwa, a gbé ọ̀gá, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, ẹ gba ẹ̀yìn wa. A dúpẹ́ torí pé bí ọ̀tá ti fẹ́ kórí fún wa, ò jẹ́ kórí bẹ́ẹ̀ fún wa. A dúpẹ́ torí pé ọ̀tá ò fẹ́ ká yọ̀, ṣùgbọ́n ìwọ Ọlọ́run fún wa ní ayọ̀. Ó fún wa ní oore ọ̀fẹ́ ńlá lórúkọ Jésù. Olúwa, gba ọpẹ́ wa. A ti ẹ̀ tún dúpẹ́ fún ìgbàlà ọkàn wa, fún ikú rẹ lórí igi àgbélébùú lórí ayé wa, torí pé kò ní já sásán, kò ní lọ lófo. Ọlọ́run, a sọ yìí pé ṣé bàbá, gba ọpẹ́ wa. Ọlọ́run, ní tí ẹ ṣẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu wa, nípa ìṣesí wa, nípa ìhùwàsí wa, lórúkọ Jésù, Olúwa dáríjì wa. Ọba àwọn ọba, dáríjì wa. Olúwa àwọn olúwa, dáríjì wa. A béèrè fún agbára àkọ́tún sínú ìsìn wa ti àárọ̀ yìí, ètò òfin ní wá lásán, ètò òfin ní jó lásán, ètò òfin ní kọrin lásán, ètò òfin ní gbọ́ ọ̀rọ̀ lásán, ètò òfin mú lọ sí ìṣe lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá, gún wá sáàrin wa. Ọba àwọn ọba, gún wá sáàrin wa. Olúwa, ń lọ nínú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù, Olúwa máa bá wa lọ. Ìsìn wa ti àárọ̀ yìí lórúkọ Jésù, jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Mọ́jà sí lásán níwájú rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Olúwa, ògo. Jésù Olúwa wa.
Àkókò láti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbé Bíbélì wa. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá ó kà ó pín sí ipa méjì. Alákọ̀ọ́kọ́, ìwé Ìṣe àwọn Àpọ́stélì, orí 5, ẹsẹ̀ 12 sí 14. Ẹlẹ́ẹ̀kejì, ìwé ìhìnrere ti Lúùkù, orí 18, apá kejì nínú ẹsẹ̀ 8. Ìwé ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tí a ó kà, ìwé Ìṣe àwọn Àpọ́stélì, orí 5, ẹsẹ̀ 12 sí 14, tí ó kà báyìí. Ẹsẹ̀ 12: A sì ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu púpọ̀ láàrin àwọn ènìyàn gbogbo. Wọ́n sì fi ọkàn kan wà ní ìgboro Sólómọ́nì. Nínú àwọn ìyókù, ẹnìkan kò dásà àti dàpọ̀ mọ́ wọn, ṣùgbọ́n ènìyàn ń gbókìkí wọn. Ẹsẹ̀ 14. A sì yan àwọn tí ó gba Olúwa gbọ́ kún wọn sí i, àti ọkùnrin àti obìnrin. Apá kejì ẹ̀kọ́ wa, ìwé ìhìnrere ti Lúùkù, orí 18, apá kejì ẹsẹ̀ 8. Orí 18, apá kejì ẹsẹ̀ 8. Ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò ha bá ìgbàgbọ́ ní ayé? Fún ìtẹnumọ́. Ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò ha bá ìgbàgbọ́ ní ayé? Mo gbàdúrà lórúkọ Jésù kí Olú ọ̀run kí ó bùkún ìgbàgbọ́ wa.
Gloire à Dieu. Gloire à Dieu. Notre lecture biblique est scindée en deux ce matin. Nous irons d'abord dans Actes des Apôtres, le chapitre 5, nous lirons les versets 12, 13 et 14. Ensuite, nous irons dans Évangile selon Luc, chapitre 18, verset 8b. Je fais la première lecture. Beaucoup de miracles et de prodiges se faisaient au milieu du peuple par les mains des apôtres. Ils se tenaient tous ensemble au portique de Salomon, et aucun des autres n'osait se joindre à eux. Mais le peuple les louait hautement. Verset 14. Le nombre de ceux qui croyaient au Seigneur, hommes et femmes, s'augmentait de plus en plus. Je vais maintenant dans Luc, chapitre 18, verset 8b. Mais quand le Fils de l'homme viendra, trouvera-t-il la foi sur la terre? Encore ce passage. Mais quand le Fils de l'homme viendra, trouvera-t-il la foi sur la terre? Que Dieu accorde bénédiction à la lecture de sa parole.
Olúwa, bí mo ti lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ rẹ.
Seigneur, tel que je viens pour écouter ta parole, Saint-Esprit,
Ẹ̀mí Mímọ́, agbára láti mú wá sí ìṣe, agbára tí ń gba ọ̀rọ̀ náà sí ilẹ̀ rere tó sì fi ń so èso rere nínú ayé ẹni.
la puissance pour venir à l'accomplissement, la puissance d'accepter la parole, oh, sur la bonne terre, et qui produit de bons fruits dans la vie de l'homme.
Olúwa, gbé agbára náà wọ̀ mí.
Seigneur, donne-moi cette force.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run.
Dire à Dieu de donner cette force.
Olúwa àti olùsọ àti olùgbọ́, Olúwa, má jẹ́ á jẹ̀bi ọ̀rọ̀ náà.
Seigneur, le canal qui va véhiculer et celui qui va écouter, Seigneur, que nous ne manquons pas cette parole, Seigneur.
Olúwa, má jẹ́ á jẹ̀bi ọ̀rọ̀ náà.
Seigneur, que nous ne soyons pas fautifs vis-à-vis de ta parole.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Au nom de Jésus notre Seigneur.
Ọlọ́run ayérayé, a gbé ọ ga.
Éternel Dieu éternel, nous te disons merci.
A sọ wípé ẹ ṣé fún ìbẹ̀rẹ̀ ìsìn yìí.
Nous te disons merci pour le début de ce culte.
A dúpẹ́ fún orin tí a gbọ́.
Nous te disons merci pour le cantique.
A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ eléyìí tí ẹ tún fẹ́ rán sí wa.
Merci pour ta parole. Celle que tu nous envoies ce matin.
A béèrè wípé kí ọ̀rọ̀ náà kó so èso rere nínú ayé wa.
Nous demandons que cette parole produise de bons fruits dans notre vie.
Olúwa, ṣe bẹ́ẹ̀.
Seigneur, fais-le ainsi.
Gbogbo etí tí ó gbọ́ ọ̀rọ̀ náà lónìí, a gbàdúrà lórúkọ Jésù, nígbà tí Jésù bá padà dé, a ó bá jọba.
Toutes les oreilles qui écouteront cette parole, nous prions au nom de Jésus. Lorsque Jésus reviendra, nous régnerons avec lui.
Ògo ni forúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Gloire soit rendue à ton nom. Au nom de Jésus, notre Seigneur.
Amen.
Amen.
Lẹ́ẹ̀kan sí, a kí ẹnì kọ̀ọ̀kan wa.
Une fois de plus, nous vous saluons.
A kí wa wípé a kú àfaradà.
Nous vous disons encore vraiment, Yako pour ce que nous traversons.
Torí ohun tí ènìyàn bá ti ń ṣe tẹ́lẹ̀,
Parce que ce qu'on avait l'habitude de faire et qu'on n'a plus l'opportunité de le faire, tel qu'on devait le faire, c'est une...
tí ènìyàn wà lóore ọ̀fẹ́ àti ṣe bó ti yẹ kí ènìyàn ó ṣe, àfaradà ni. Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́ pé láìpẹ́ láì jìnnà,
Je rends grâce à Dieu que sans plus tarder, Dieu dans sa grâce,
Ọlọ́run nínú àánú rẹ̀ yóò dá ayé padà sípò,
il va nous repositionner.
yóò dá ìjọ rẹ̀ padà sípò.
Il va repositionner son église.
A ò sì ní jẹ̀bi lórúkọ Jésù.
Et nous n'aurons pas honte.
Nítorí náà, ó jẹ́ ayọ̀ mi lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí, nínú ìsìn àkọ́kọ́ láàárọ̀ yìí, láti bá èèyàn ọmọ Ọlọ́run pàdé.
C'est une joie pour moi ce matin, dans ce premier culte, en ce matin, de rencontrer les fidèles de
Mo gbàdúrà lórúkọ Jésù, ìbùkún tó wà nínú ìsìn tòní,
Je prie au nom de Jésus, la grâce qui s'y trouve, l'Éternel vous le donne.
Olúwa yóò fi lé yín lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé òfin tó wà níta náà ni wípé a ò gbọ́dọ̀ sún mọ́ ara wa jù,
Tel que vous le savez, il faut respecter les mesures barrières.
a ò gbọ́dọ̀ bá ara wa lọ́wọ́, a ò gbọ́dọ̀ dì mọ́ ara wa.
On ne doit pas se saluer, on ne doit pas faire les accolades, mais dis à ton voisin, souris à ton voisin, dis-lui que
Ṣùgbọ́n wẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kàn rọra rẹ́rìn sí i, sọ fún wọn wípé ó sì máa dára, ó sì máa dára.
cela sera bien.
Mo gbàdúrà lórúkọ Jésù, bá a ti wí bẹ́ẹ̀ ni yóò rí.
Tel que nous l'avons dit, il en sera ainsi.
Ohun tí a ó fi gbà wá níyànjú láàárọ̀ yìí,
Le thème de notre message ce matin, que nous irons à la maison avec,
eléyìí tí a ó mú lọ sí ilé, òun náà ni èmi yóò wá rí ìgbàgbọ́ ní ayé.
trouverai-je la foi sur la terre?
Èmi yóò wá rí ìgbàgbọ́ ní ayé.
Trouverai-je la foi sur la terre?
Ta ló sọ gbólóhùn yìí?
Qui a prononcé cette parole?
Ta la sọ fún?
À qui a été adressée?
Èmi yóò wá rí ìgbàgbọ́ ní ayé.
Trouverai-je la foi sur la terre?
Wọ́n ti kà fún wa nínú ìwé Lúùkù orí 18.
On nous a déjà lu dans Luc chapitre 18.
A wo ẹsẹ̀ ìkẹjọ, abala tó parí rẹ̀.
Nous avons vu le verset 8, le point B.
Eléyìí tá a pè ní verse 8b.
Le verset 8b.
Bákan náà, wọ́n kà fún wa nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stélì.
Et il nous a été dit dans l'Acte des Apôtres,
Ìṣe Àwọn Àpọ́stélì orí 5, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14.
le chapitre 5, le verset 14, verset 14.
Èmi yóò wá rí ìgbàgbọ́ ní ayé.
Trouverai-je la foi sur la terre?
Tẹ́ ẹ bá wo ìwé Luke chapter 18,
Si vous regardez le livre de Luc chapitre 18, c'était un proverbe que Jésus donnait à ses apôtres.
òwe ni Jésù ń pa fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Òwe ló fi bẹ̀rẹ̀.
C'était un proverbe.
Chapter 18 verse 1.
Le chapitre 18, verset 1, il parlait d'un roi, un roi puissant.
Ó ń sọ̀rọ̀ nípa ọba kan. Ọba tó le ni, ọba tó burú ni, ọba tó dàbí ẹni pé kò láàánú ni.
C'était un roi qui est redoutable. C'était un roi qui est sans pitié.
Ṣùgbọ́n obìnrin kan máa ń lọ yọ ọ́ lẹ́nu wípé ọba, gbẹ̀san mi lára ọ̀tá mi.
Mais une femme partait le déranger. Mais tel roi, venge-moi à travers mon ennemi.
Bíbélì sọ wípé ọba yìí ò sú sí obìnrin yẹn kúsà.
Il dit, ce roi n'a même pas regardé à ce que la femme disait.
Ṣùgbọ́n nígbà tó yá, ó wá ní obìnrin tí tiẹ̀ ń yọ mí lẹ́nu yìí lójoojúmọ́, obìnrin tí ń fi wíwá rẹ̀ yọ mí lẹ́nu yìí, tó ń fi wíwá rẹ̀ dá mi lágara, àbóhùn bá tiẹ̀ burú gan-an, ó yẹ kóun lọ sùn sí obìnrin yìí.
Mais plus tard, cette dame qui vient m'emmerder plusieurs fois là, cette femme-là qui m'emmerde à travers ses visites, qui me dérange plusieurs fois, hein, et même si je suis méchant, hein, je dois au moins tourner un regard favorable à ce qu'elle dit.
Ó wá ní òun ó gbẹ̀san obìnrin yẹn lára àwọn ọ̀tá rẹ̀.
Il dit, il va venger cette dame-là à travers ses ennemis.
Jésù wípé ẹ gbọ́ bí aṣiwèrè ọba ti wí.
Jésus a dit, écoutez, écoutez tel que le roi fou a dit.
Ọlọ́run kì yóò wá gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ lára ọ̀tá wọn.
Dieu ne va-t-il pas venger ses enfants à travers leurs ennemis?
Now, nígbà tá a wá dé ọ̀rọ̀ yẹn ní bàbá, nígbà tá a wá dé ẹsẹ̀ kẹjọ, ó ní nígbà tí èmi bá wá padà dé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní bá sọ̀rọ̀.
Mais arrivé au verset 8, il dit, mais lorsque je reviendrai, il parlait à ses disciples.
Ó ní sẹ́mi yóò Wá rí ìgbàgbọ́ láyé?
Il dit, trouverai-je la foi sur la terre?
Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa, ìwé Luke chapter 18, verse 1 to 8, ẹ kíyèsí wípé context méjì tó yàtọ̀ ni.
Si vous regardez bien ce verset, ce chapitre 18 de Luc, verset 1 à 8, vous verrez que c'est deux contextes différents.
Ìgbẹ̀san, ọ̀rọ̀ ìgbẹ̀san tá à ń bá bọ̀, àti ọ̀rọ̀ ìgbàgbọ́ tá a mú wọ̀.
La vengeance, la parole de la vengeance dont nous parlons, et aussi la foi dont nous parlons.
Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ má gbàgbé, àwọn ọmọ la fi fún láti mọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ náà.
Mais n'oubliez pas, n'oubliez pas, hein, il a été donné aux enfants de connaître la profondeur de la parole.
Àwọn òpè ò lè mọ̀, òye rẹ̀ ò sì lè yé wọn.
Les insensés ne peuvent pas le connaître. Cette connaissance a saisi.
Bí kò sí àwa ọmọ la fún ní òye ìjìnlẹ̀ láti mọ ọ̀rọ̀ náà.
Si ce n'est nous les enfants qui avons reçu l'intelligence de connaître la parole.
Náà tẹ́ ẹ bá wá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ ò rí àmì kan lẹ́yìn ọ̀rọ̀ yẹn.
Si nous regardons bien cette parole, vous verrez un signe.
Àmì kí ló wà bẹ́ẹ̀?
Quel est ce signe?
Àmì kí ló wà bẹ́ẹ̀? Ẹnikẹ́ni sórí.
Quel est ce signe?
Àmì ìbéèrè. Ẹ bá pàtẹ́wọ́ fún Jésù.
Le signe de l'interrogation.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Acclamons Jésus.
Àmì ìbéèrè wà níbẹ̀.
Il y a un signe d'interrogation.
Bí àmì ìbéèrè bá sì wà bí nǹkan, èyí ni wípé ìbéèrè yẹn ń béèrè kì í ṣe nǹkan tó máa rí bẹ́ẹ̀ tàbí ò ní rí bẹ́ẹ̀.
S'il y a un signe d'interrogation, cela veut dire c'est une question qui est posée. Cela sera ainsi ou pas.
Bàbá wa nínú Olúwa ló wàásù ní àkókò kan.
On a un père dans le Seigneur qui a prêché une fois, le père Funjo Akande, sur la montagne.
Bàbá Fúnṣọ́ Àkàndé lórí òkè. Ó wá ní ẹnìkan ó pàdé ẹnìkan ní títì.
Et il a dit, il a croisé quelqu'un sur la route.
Ó wá sọ fún mi pé, "Are you a fool?
Il dit, mais est-ce que tu es fou?
Ṣé aṣiwèrè ni ọ́?"
Es-tu fou?
Ó ní ẹni ẹ bá gbọ́ bá lọ bàtà ìdíjà.
Il dit, mais la personne s'est déshabillée.
Ó ní ìbéèrè ló ń béèrè.
Il dit, mais c'est une question que tu as posée.
Ìbéèrè yẹn ò làjà lọ.
Cette question n'a pas cité.
Ṣé ẹ mọ̀ pé bí ẹ bá bí èèyàn léèrè ní ilẹ̀ Áfíríkà ìpè ṣé wèrè ni ọ́ ni?
Si on te pose une question, est-ce que tu es fou?
Ṣé ẹ mọ̀ pé yọ̀là kúkú lọ?
Cela peut entraîner des disputes.
Ṣùgbọ́n tó bá jẹ́ ilẹ̀ aláwọ̀ funfun, wọ́n ti sọ fún yẹn pé, "Ṣé wèrè ni ọ́?"
Mais si c'est en Europe, es-tu fou?
Ẹ náà ń wé sí wèrè.
Il dit non, je ne suis pas fou.
Ń bá tiẹ̀ lọ nù.
Non, il continue sa route.
Hallelujah. Náà àmì béèrè wà ń bí.
Alléluia. Il y a le signe de l'interrogation.
Àmì béèrè tó wà bẹ́ẹ̀ náà ni wípé tí ó kọ Jésù lóminú.
Cela était une question que Jésus voulait essayer de poser.
Ó wòye pé ṣé tí mo bá padà dé, ṣé mo sì máa bá ìgbàgbọ́ láyé?
Il a regardé à que, et si je revenais, trouverais-je la foi sur la terre?
Ṣé mo máa rí ìgbàgbọ́ láyé?
Est-ce que je vais trouver la foi sur la terre?
Ẹ wo, gbogbo wa la gbọ́dọ̀ ní ìdáhùn fún ìbéèrè.
Écoutez, nous devons tous répondre à cette question.
Ìdáhùn fún ìbéèrè náà sì ni pé ìkópa rẹ nínú ilé bẹ̀rẹ̀ láti inú ilé ni ó sọ bí Jésù ó bá bá ìgbàgbọ́ láyé.
La réponse à cette question est, tes faits vis-à-vis, même dans la maison, on dira si Jésus te trouvera la foi sur cette terre.
Ìkópa mi pẹ̀lú ìdílé mi nínú ilé, nínú ìrìn àjò ìyìn rere yìí ni ó sọ bí Jésù ó bá bá ìgbàgbọ́ láyé.
Mon engagement envers ma famille, dans cet évangile que je mène, dira si Jésus trouvera la foi sur la terre.
Mo fẹ́ kí ẹnìkan sọ wípé ìgbàgbọ́ ò ní tọwọ́ mi kú.
Je voudrais que quelqu'un dise, ma foi ne mourra pas entre mes mains.
Mo ní mo fẹ́ kí ẹnìkan sọ wípé ìgbàgbọ́ ò ní tọwọ́ tèmi kú.
Quelqu'un dise que la foi ne mourra pas de par mes mains.
Ìyìn rere ò ní tọwọ́ mi bàjẹ́.
L'évangile ne sera pas gâché de par mes mains.
Kí ni ìgbàgbọ́?
Quelle est la foi?
Ìwé Hébérù orí 11, ẹsẹ̀ àkọ́kọ́ rẹ̀, ó síwó fún wa ní òye.
Dans le livre de Hébreux chapitre 11, au premier verset, cela nous donne l'exactitude, cela nous donne ce que c'est que, tel que cette parole-là qui est pleine.
Ó sì wa níyè. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ tó kún. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ tí a lè fi ìwé míì, a ò lè fi túmọ̀ ọ̀rọ̀ náà.
La parole sainte qui ne peut pas être, qu'on ne peut même pas expliquer.
Ìwé mímọ́ náà la fi túwé ìwé mímọ́.
Nous allons expliquer le livre saint avec le livre saint.
Ọ̀rọ̀ Ọlọ́run náà láti fi túmọ̀ ọ̀rọ̀ rẹ̀.
Nous allons utiliser la parole de Dieu pour expliquer cela.
Kí ni ìgbàgbọ́?
Qu'est-ce que la foi?
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 jẹ́ kó di mímọ̀ fún wa pé
Hébreux chapitre 11, verset 1 nous dit,
ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń ṣe kí ni? Ohun tí a ń retí.
la foi est une ferme assurance des choses qu'on espère.
Ìjẹ́rìísí ohun tí a kò rí.
Une démonstration de celles qu'on ne voit pas.
Náà ẹ jẹ́ wá lọ abala kejì yẹn.
Laissez-moi dire le deuxième.
Ìjẹ́rìísí ohun tí a kò rí.
Une démonstration des choses qu'on ne voit pas.
Náà ní ọ̀nà míì, ìgbàgbọ́ ni fífi Jésù rẹ hàn fún ẹlòmíì.
En d'autres termes, la foi, c'est montrer Jésus à quelqu'un d'autre.
Nítorí wípé o ò rí sójú.
Parce que tu ne le vois pas, qui voit Jésus?
Àbí ta ló rí Jésù sójú? Kó nawọ́ sókè.
Qui lève la main?
Ta ló bá Jésù pàdé rí?
Qui a déjà rencontré Jésus?
Ṣùgbọ́n ìgbàgbọ́ tá a ní nínú Ọlọ́run àti àkọsílẹ̀ eléyìí tá a ti paṣẹ ọwọ́ ẹ̀mí mímọ́, àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n kún fún ìmísí, ọ̀rọ̀ tá a kọ sílẹ̀ láti paṣẹ wọn ló jẹ́ kó di mímọ̀ fún wa pé a rán Jésù wá sáyé.
Mais la foi que nous avons en Dieu et aussi les Écritures, de par l'Esprit Saint qui a été rédigé, les hommes de Dieu qui étaient remplis d'Esprit, cette parole qui a été rédigée à travers eux, cela nous permet de dire, Jésus a été envoyé sur terre.
Kì í ṣe pé wá sáyé nìkan, a bí kì í ṣe bá a ti bí ènìyàn.
Ce n'est pas pour qu'il vienne uniquement. Nous l'avons accouché pas comme si on épouse.
A lóyún rẹ̀ láti ọwọ́ ẹ̀mí mímọ́.
Il a été conçu par le Saint-Esprit.
Bíbélì nìkan kọ́ ló fìdí ẹ̀ múlẹ̀.
Ce n'est pas seulement que la Bible qui soutient cela.
Kùránì náà fìdí ẹ̀ múlẹ̀ wípé a bí nípasẹ̀ ọ̀rọ̀.
Le Coran même soutient cela. Il a été conçu par la
A Bí nípasẹ̀ Ẹ̀mí Mímọ́.
Il a été conçu par le Saint-Esprit.
Ọ̀rọ̀ tá a sọ sínú ayé Màríà.
La parole a été déclarée.
Hallelujah.
Alléluia.
Abalajọ nígbà tí Tómásì ò gbàgbọ́, nígbà tí Jésù jíǹde, ó fi ọwọ́ rẹ̀ hàn.
Voilà pourquoi, lorsque Thomas ne croyait pas, lorsque Jésus est ressuscité, il a montré sa main.
Ó ní bí kò ṣe pé mo bá ti ìka mi bọ inú ihò ọwọ́ yẹn, kí n fi ọwọ́ mi sí ihò ẹ̀gbẹ́ yẹn, ó lé mi ò ní gbàgbọ́.
Il dit, si je ne le vois pas, pour aller dans le sépulcre, toucher sa main et toucher ses parties qui étaient trouées, je ne croirai pas.
Torí àwọn yòókù sọ fún mi pé àwa ti rí Jésù.
Les autres qui ont dit, nous, on a vu Jésus.
Torí lọ́jọ́ tí Jésù kọ́kọ́ fara hàn fún wọn, Tómásì ò sí láàrin wọn, kò gbàgbọ́.
Lorsque Jésus s'est montré aux apôtres, Thomas n'était pas là. Il ne croyait pas.
Wọ́n ní bí kò sí pé mo bá fojú mi báyìí.
Il dit, si je ne le vois pas, tel beaucoup le font aujourd'hui, à moins que je vois Jésus.
Bí ọ̀pọ̀lọpọ̀ náà ti ń ṣe lónìí, wípé àfi táwọn bá fojú àwọn oní Jésù báyìí. Ó ti wá sáyé.
Il est déjà venu.
Àwọn tó wà láyé nígbà náà wọ́n lórí ọ̀fẹ́ àti rí.
Ceux qui étaient là, ils l'ont vu à l'époque.
Àwọn tó bá sì tún kù lẹ́yìn tí wọn ò tí ì kú nígbà tó bá farahàn lókè,
Et ceux-là qui sont encore vivants, lorsqu'il se montrera, ils auront encore la grâce de le voir.
àwọn yẹn ni ó tún lóore ọ̀fẹ́ àti rí. Èmi àti rẹ ò wá mọ̀ bóyá a ó wà lára àwọn tí ó kù láyé nígbà tó bá farahàn lókè,
Je ne sais pas si toi et moi on sera encore en vie lorsqu'il se montrera des cieux.
tàbí a ó ti sùn nínú Olúwa.
Ou peut-être nous serons déjà couchés dans le Seigneur.
Ìdí nìyí tó fi yẹ kó di ìgbàgbọ́ rẹ mú.
Raison pour laquelle tu dois t'attacher à ta foi.
Nígbà tí Jésù farahàn fún wọn lẹ́ẹ̀kan, ó ní Tómásì wá, aláìgbàgbọ́, wá fi ìka rẹ sínú ihò ọwọ́ mi.
Lorsque Jésus s'est montré une première fois, il dit Thomas, viens. Celui qui ne croit pas. Viens, viens, viens toucher ma main.
Ó yá, wá fi ọwọ́ rẹ sí ẹ̀gbẹ́ mi.
Viens toucher mon côté.
Ó ní Olúwa àti Ọlọ́run mi.
Il dit, mon Seigneur, mon Sauveur, je crois maintenant.
Ó ní ìwọ gbàgbọ́ nísinsìnyí.
Il dit, tu crois maintenant.
Nínú ìwé ìyìnrere ti Jòhánù orí 20,
Dans le livre de Jean chapitre 20, hein, au verset 29, Jésus a dit à Thomas, il dit heureux ceux-là qui n'ont pas vu, mais qui ont cru.
ẹsẹ̀ 29, Jésù wá sọ fún Tómásì pé ó ní alábùkún fún ní àwọn tí ò rí mi tí wọ́n sì gbàgbọ́. Alábùkún fún ní àwọn tí ò rí mi tí wọ́n sì gbàgbọ́.
Béni soit ceux qui n'ont pas vu, mais qui ont cru.
Náà ẹ̀yin ará nínú Olúwa, ọ̀rọ̀ tí Jésù sọ yìí wípé èmi yóò wá rí ìgbàgbọ́ láyé, ẹ wo, kì í sí ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mú ní yẹpẹrẹ.
Vous, bien-aimés dans le Seigneur, la parole que Jésus a prononcée, trouverai-je la foi sur la terre? Ce n'est pas une parole qu'on doit prendre d'une main légère.
Ẹ wo ọ̀rọ̀ tó yẹ kó nígbàgbọ́ ó jókòó kó gba omi lójú ènìyàn.
Le chrétien doit s'asseoir et couler même des larmes sur cette parole.
Ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa o, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ gbé Bíbélì yín dání.
Écoutez bien, examinez bien cette parole.
Sẹ́mi ó wá rí ìgbàgbọ́ níbo?
Trouverai-je la foi où?
Níbo? Níbo?
Où?
Bí Jésù sọ wípé sẹ́mi yóò rí ìgbàgbọ́ nínú ìjọ.
Jésus dit, est-ce que moi je trouverai la foi dans l'église?
Hello?
Allô?
Jésù sọ wípé sẹ́mi yóò rí ìgbàgbọ́ nínú ìjọ.
Jésus n'a pas dit, est-ce que je trouverai la foi dans l'église?
Jésù sọ wípé sẹ́mi yóò rí ìgbàgbọ́ nínú ìdílé ẹ̀yin onígbàgbọ́.
Il n'a pas dit, est-ce que je trouverai la foi dans la famille de vous les chrétiens?
Jésù sọ wípé sẹ́mi yóò rí ìgbàgbọ́ nínú ilé àwọn tó ti di ẹni ìgbàlà.
Jésus a dit, est-ce que je trouverai la foi dans la maison de ceux qui ont le salut?
Ṣùgbọ́n sí èmi yóò rí ìgbàgbọ́ nínú ayé.
Mais est-ce que je trouverai le salut dans le monde?
Nítorí ìgbàgbọ́ Jésù ni pé àwọn ẹni tó bá wá sọ́dọ̀ òun, wọn ò lè ṣaláì gbàgbọ́ wípé òun ń bẹ.
Parce que la foi de Jésus est que ceux qui viennent à lui, ils ne peuvent pas ne pas croire que lui, il est là.
Gbogbo àwọn tó bá wá sí church, a jẹ́ wípé wọ́n ti di ẹni ìgbàlà.
Ceux-là qui viennent à l'église, ils ont déjà reçu le salut.
Na iṣẹ́ wa wà lọ́wọ́ wa láti sọ àwọn tó wà nínú ayé náà di onígbàgbọ́.
Nous avons une mission maintenant, nous en tant que chrétiens.
Ìbéèrè mi wá lélẹ́yìí. Ṣé gbogbo àwọn tó wá sílé Ọlọ́run ló ti di ẹni ìgbàlà?
La question est que tous ceux qui viennent à l'église, est-ce que tous ceux qui viennent à l'église ont le salut?
Ṣé gbogbo àwọn tó wá sí church ló ti di ẹni ìgbàlà?
Est-ce que tous ceux qui viennent à l'église ont le salut?
Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì.
Allons dans Actes des Apôtres, le chapitre 5.
Orí ìkarùn-ún. Mo fẹ́ kí ẹnì kan wo ẹsẹ̀ ìkejìlá.
Je voudrais que quelqu'un examine le verset 14.
Ó yá, ẹsẹ̀ ìkejìlá rẹ̀.
12.
Ẹgbọ́n tí Bíbélì sọ.
Écoutez ce que la parole de Dieu dit.
Yes. Ó ní àti ọwọ́ àwọn àpọ́stélì ṣe kí ni o? Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Les prodiges ont été faits et des miracles
Àti ọwọ́ àwọn àpọ́stélì ṣe iṣẹ́ àmì ńlá àti iṣẹ́ ìyanu láàrin ọ̀pọ̀ àwọn èèyàn Gẹ̀ẹ́sì.
de par les mains des apôtres.
Gbogbo wọn sì fi ọkàn kan wà ní ìloro.
Bíbélì sọ wípé gbogbo àwọn tó ti di ẹni ìgbàlà, gbogbo àwọn tó fi ayé wọn fún Jésù, ó ní gbogbo wọn wà níbi ìloro Sólómọ́nì.
Tous ceux-là qui avaient le salut, tous ceux qui avaient donné leur vie à Christ, ils étaient maintenant au portique de Salomon.
Níbẹ̀ ni wọ́n ti ń dájà, ibẹ̀ ni wọ́n ṣe ilé ìjọsìn, ibi ìbápàdé wọn tẹ́tí jọ pàdé.
C'est là-bas qu'ils étaient tous ensemble. Ils ont fait un lieu de culte pour se rencontrer là-bas.
Nínú àwọn ìyókù ẹnìkan kò dásà àti dàpọ̀ mọ́ wọn.
Ẹgbọ́n tí Bíbélì yẹn sọ, ẹsẹ̀ kí ló lẹ́wà mọ́?
Écoutez ce que la parole de Dieu dit.
Ẹgbọ́n tí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 13 sọ.
Actes des Apôtres, chapitre 5, verset 13.
Ó ní nínú gbogbo àwọn tó wà láyìíká wọn, ó ní ẹnikẹ́ni ò dásà àti dàpọ̀ mọ́ wọn.
Il dit tous ceux qui les environnaient, personne ne voulait se mêler à eux.
Kí ni ìtumọ̀ gbólóhùn yẹn? Ẹnikẹ́ni ò gbèrò láti darapọ̀ mọ́ wọn, wọn ò dásà.
Personne n'avait l'intention de se mélanger à eux.
Ẹnikẹ́ni ò dá ìmọ̀ràn Ìtumọ̀ mi ta lè fún ẹnikẹ́ni ò dá mọ̀ràn.
Personne n'avait Personne n'avait l'intention.
Ẹnikẹ́ni ò dáṣà.
Personne n'avait l'intention.
Ẹnikẹ́ni ò gbèrò wípé òun ó darapọ̀ mọ́ wọn.
Personne n'avait l'idée qu'il allait se mêler à eux.
Kí nìdí?
Quelle est la raison?
Ìdí ni wípé wọ́n rí Ọlọ́run gẹ́gẹ́ bí apààyàn.
Ils ont vu Dieu comme celui-là qui tue.
Ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ká tó débẹ̀ o.
Hello? Il y avait un événement qui s'est produit avant d'arriver là.
Ananaya àti Sáfírà parọ́, ojú gbogbo wọn ní ẹ ti ṣubú lẹ̀ tí wọ́n kú.
Anania et Saphira, ils avaient déjà menti.
Wọ́n wá fi Jésù yẹn hàn fún àwọn èèyàn pé wá gba Jésù.
Et ils montraient, ils disaient aux gens, venez à Jésus.
Ẹ ṣé Jésù yìí la gbà?
Nous allons croire en ce Jésus.
Jésù tẹ́ sọ fẹ́nìkan wípé kì í ṣe ènìyàn ló ṣèké sí bí kò sí ẹ̀mí mímọ́ tẹ́ni ó sì ṣubú lulẹ̀ tó sì kú òun àtìyàwó ẹ̀ lẹ́wà ẹnikẹ́ni ọ̀wá dásà àti darapọ̀ mọ́ wọn.
Vous nous demandez d'accepter ce Jésus-là qui est redoutable, celui-là même qui tue.
Abálàjọ tí ìjọ ìgbàanì, ìjọ àkọ́kọ́, abálàjọ tí ìjọ yẹn fi tó fi jókòó dáadáa, tí ìjọ yẹn kò sí alágbèrè tó darapọ̀ mọ́ wọn, kò sólè tó darapọ̀ mọ́ wọn, torí wọ́n mọ̀ pé bóun bá jáde bóun bá dọ̀hùn ó kù ni.
Voilà pourquoi à l'époque, l'église primitive était si puissante, était si vaillante, était si créée des hommes.
Abálájọ tí ìjọ ìgbà náà tó fi ní agbára, ìdí ni wípé pẹ̀lú ọwọ́ agbára ńlá àti iṣẹ́ ìyanu ńlá ni àwọn àpọ́sítélì fi ń ṣiṣẹ́ ìyanu.
Voilà pourquoi à l'époque, l'église primitive était dirigée par les apôtres qui œuvraient efficacement au service de Dieu.
Nítorí wípé a gbàgbọ́ wípé àwa tá a bá wá sí ilé Ọlọ́run tá a bá di ọmọ Ọlọ́run, a gbàgbọ́ wípé a ti di ẹni ìgbàlà.
Nous savons que nous qui venons à l'église, qui nous appelons enfants de Dieu, nous avons reçu le salut.
Ṣùgbọ́n nínú ìjọ àkókò yìí, kì í ṣe gbogbo ìwádìí jẹ́ pé ìwádìí pé kì í ṣe gbogbo àwọn tó ń wá sí church ló ti dẹni ìgbàlà.
Mais à l'église contemporaine, aujourd'hui, ce n'est pas tous ceux-là qui viennent à l'église qui ont le salut.
Màmá ṣe ti dẹni ìgbàlà.
Maman, avez-vous le salut?
Bàbá ṣe ti dẹni ìgbàlà.
Papa, avez-vous le salut?
Ara ohun tó ń kọ Jésù lóminú nìyẹn.
Voilà pourquoi cela qui met Jésus un peu mal à l'aise.
Ṣé tí mo bá padà dé, ṣé èmi náà wà rí ìgbàgbọ́ láyé?
Est-ce que si je reviens, je trouverai la foi sur la terre?
Ẹ jẹ́ sọ àṣírí ńlá kan fún wa sà.
Laissez-moi vous révéler un secret.
Ẹ jẹ́ sọ àṣírí ńlá kan fún wa mọ̀.
Laissez-moi vous révéler un secret.
Màmá ẹ jókòó díẹ̀ náà mọ̀ bọ̀.
Asseyez-vous, maman.
Ewu inú ewu tí ìgbàgbọ́ wà lónìí.
L'enjeu dans lequel se trouve la foi aujourd'hui, telle la question posée le mercredi,
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹnìkan béèrè ní ọjọ́ Wednesday, ìdáhùn tí mo rí fún un náà ni pé
la réponse que j'ai,
ṣé ìgbàgbọ́ yìí ní ti ṣé ìgbàgbọ́ yìí tí kò ní bàjẹ́?
est-ce que cette foi-là ne va pas se cacher? Ne cache pas.
Màmá, ọwọ́ wa ló wà.
Cela est un
Nínú ilé màmá ẹ ti sọ wọ́n jẹ́ ní ìgbàlà.
Est-ce que vos enfants à la maison ont reçu le salut?
Bàbá, àwọn ọmọ yín nínú ilé ǹjẹ́ wọ́n ti dẹni ìgbàlà?
Papa, est-ce que vos enfants à la maison ont reçu le salut?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ibi tí iṣẹ́ kọ́kọ́ wà nìyẹn o.
C'est là-bas même que se trouve le travail primordial.
Bí ewu bá bá jáde nínú ewu, àwọn ẹni tí èyí tí dẹni ìgbàlà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa?
Si nous devons sortir de l'enjeu, ceux-là qui n'ont pas encore reçu le salut, il y a beaucoup d'œuvres à faire.
Mo sọ àṣírí kan fún wa.
Je révèle un secret Ce qui crée cela aujourd'hui,
Mo ní tó fà á lónìí, òun ni wípé à ń bí àwọn ọmọ sínú ìgbàgbọ́.
nous mettons au monde des enfants dans la croyance.
À ń gbilẹ̀ lóòótọ́. Inú wa sì dùn wípé à ń gbilẹ̀.
Nous nous multiplions également.
Ṣùgbọ́n àmọ́ fi ọ̀nà ìgbàlà yẹn àmọ́ fi hàn àwọn ọmọ.
Mais nous ne montrons pas le chemin du salut.
Èdè jẹ́ mọ̀ wípé ètò ṣokùnfà wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá gbélé èrè níta yóò ní àá pẹ̀lú gbogbo ẹ̀ inú ìgbàgbọ́ wọn bí mi sí.
D'autres personnes, si tu leur demandes, mais ils m'ont accouché dans la croyance.
Bàbá mi ìgbàgbọ́, ìyá mi onígbàgbọ́, inú ìgbàgbọ́ wọn bí mi sí.
Mon père, il a le salut. Mes papas sont des chrétiens. Mes parents sont chrétiens. Moi, je suis né dans la croyance.
Sà, bàbá àti màmá wa jẹ́ onígbàgbọ́ kò túmọ̀ sí pa ti dẹni ìgbàlà.
Mon père et ma mère sont des chrétiens, mais cela ne veut pas dire que le salut.
Ibi tí ìṣòro ìjọ àkókò yìí wà lónìí.
C'est la difficulté de l'église contemporaine aujourd'hui.
Bàbá mi jẹ́ onígbàgbọ́.
Mon père est chrétien.
Bàbá mi wọ́n jọ dájọ́ Èlíjà sílẹ̀.
Mon père est celui-là parmi les fondateurs de l'église.
Màmá mi wọ́n jọ dájọ́ Èlíjà sílẹ̀.
Ma mère est parmi ceux-là qui ont créé l'église.
Kò sọ mí di onígbàgbọ́ o.
Cela ne me rend pas chrétien.
Kò sọ mí di ẹni ìgbàlà o.
Cela ne me donne pas le salut.
Ọmọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣàwárí ìgbàlà ọkàn rẹ̀.
Chaque enfant doit rechercher son propre salut.
Ẹ wo,
Écoutez,
ìwádìí jẹ́ kó yé wa láti ọ̀dọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ wípé tí ọmọ bá ti pé ọmọ ọdún 2 ló ti máa mọ ibi yàtọ̀ sí rere.
les recherches nous ont permis de savoir que lorsque l'enfant a 2 ans, il connaît le bien et le mal.
Tí ọmọ bá tó bá gbé oúnjẹ,
Si l'enfant prend de la nourriture,
wọ́n ní àkókò yẹn òye wọn ti máa ń sí dáadáa láti inú ilé.
à cette époque-là, ils ont déjà l'ouverture d'esprit.
Tó bá fi lè da oúnjẹ lẹ̀ síbi tí ọ̀yẹ́ kọ́ dà sí, àbí ó gbé epo pupa ọ̀dà papọ̀ mélùbọ́, ọba yín gbé èlùbọ́, ọba yín fi lẹ́ tẹlifíṣàn yín lólé.
S'il verse la nourriture, là où il ne doit pas la verser, ou bien il a pris de l'huile rouge et il a mélangé avec de la farine. Et il prend cette farine-là, il commence maintenant à badigeonner la maison avec.
Wọ́n ní ẹ̀mú ẹ̀nà tó bá di lọ́la kò ní gbé epo pupa dà sínú èlùbọ́.
Il dit, frappez-le demain, il ne prendra pas l'huile rouge mélangée avec la farine.
Náà ọmọ ẹlòmíì ti pọ́ ọmọ ọdún 15 mà, ọmọ ẹlòmíì ti pọ́ ọmọ ọdún 18, òun ètí ìmọ̀ ẹni tí Jésù ń ṣe.
Mais les enfants ont 15 ans, les enfants ont 18 ans, ils ne savent pas qui est Jésus.
Ẹ má gbàgbé pé ọmọ ọdún 12 ni Jésù wà tó ti bẹ̀rẹ̀ sí fún àwọn àgbààgbà.
N'écoutez pas, Jésus avait 12 ans. Et il avait commencé à enseigner les sages.
Ọmọ ọdún 12 Ọmọ ọdún 12.
À 12 ans. À 12 ans.
Bí ọmọ bá sì ní ọmọ ọdún 12.
Lorsque l'enfant a 12 ans,
Ìyẹn ni wípé ó ti ní òye láti rá àwọn ẹsẹ̀ Bíbélì kan sórí.
il est déjà capable
Ó ti ní òye láti lè kó àwọn ẹ̀kọ́ kan.
Il peut déjà en recevoir des enseignements.
Bàbá màmá, kí lẹ̀ ń ṣe fún ìgbàlà ilé yín?
Que faites-vous pour le salut de votre maison?
Ẹsẹ̀ ìyìn rere ń mì lónìí.
Les pieds de l'évangile tremblent aujourd'hui.
Ẹsẹ̀ ìyìn rere ó ń mì.
Les pieds de l'évangile tremblent aujourd'hui.
Torí pé àwọn ẹni ìgbàlà ò tó nǹkan.
Parce que les hommes du salut ne sont pas nombreux.
Ìṣẹ́jú mélòó làwọn ọmọ ń lò pẹ̀lú àwọn olùkọ́ wọn ní church?
Combien de temps les enfants passent avec leurs enseignants à l'église?
Wákàtí mélòó láàrin ìṣẹ́jú díẹ̀ ní ìsìn á parí ìsìn?
Dans combien de temps nous allons finir ici pour commencer le deuxième culte?
Ká lè bẹ̀rẹ̀ ìsìn kejì. Wákàtí mélòó ni àwọn ọmọ ń lò pẹ̀lú àwọn olùkọ́ wọn?
Combien de temps les enfants vont passer avec leurs enseignants à l'église?
Màmá bàbá, ẹ̀yin lẹ́ni tẹ́ wà pẹ̀lú àwọn ọmọ yín jù nínú ilé.
C'est vous les parents qui êtes beaucoup avec vos enfants, non?
Nítorí náà ẹ ṣiṣẹ́ takuntakun.
Travaillez efficacement.
Ẹ jà fitafita. Kí àwọn ọmọ wọ̀nyí wọ́n lè di ẹni ìgbàlà ọkàn.
Travaillez afin que ces enfants, qu'ils aient le salut du cœur.
Bí Jésù ó bá bá ìgbàgbọ́ ní ayé, nígbà tó bá padà dé, iṣẹ́ ń bẹ lọ́wọ́ èmi àti ẹ̀yin.
Si Jésus trouvera la paix, la foi, il y a beaucoup à faire aujourd'hui.
Iṣẹ́ ń bẹ lọ́wọ́ èmi àti ẹ̀yin.
Il y a beaucoup d'œuvres à faire.
Iṣẹ́ àkọ́kọ́ òun náà ni pé màmá, sọ àwọn ará ilé rẹ di ẹni ìgbàgbọ́.
La première œuvre est que transforme tous ceux-là qui sont dans ta cour en des personnes de salut.
Sọ àwọn ará ilé rẹ di ẹni ìgbàlà.
Transforme les habitants de ta cour en des personnes de salut.
Bàbá, ẹ sọ àwọn ará ilé yín di ẹni ìgbàlà.
Transformez les personnes de votre cour en des personnes de salut.
Bíbélì kíkà ojoojúmọ́, ẹ gbé fún ọmọ ọdún 12 nínú ilé ẹni ọkọ yín.
La Bible dit que quotidiennement, donnez à l'enfant de 12 ans de vous enseigner.
Bó bá wí bàtàbàtà, ẹ correct ẹ.
Si l'enfant n'enseigne pas, corrigez-le.
Ẹ fi ẹ fi ẹ fi ẹ fi Jésù hàn.
Montrez-le Jésus.
Ẹni ó mọ̀ wípé ìgbàgbọ́ eléyìí tá a bí sínú rẹ̀, tóun gẹ́gẹ́ ò bá tí ì di ẹni ìgbàlà, kò tí ì ní ipa àti ìpín ní ìjọba Ọlọ́run.
Montrez à l'enfant que la croyance, celle dans laquelle il est né, s'il n'est pas encore quelqu'un de salut, il n'a pas encore le droit au partage du royaume des cieux.
Ọlọ́run pè Ábúráhámù ní bàbá ìgbàgbọ́.
Dieu a appelé Abraham.
Kí ló dé tó fi pè ní bàbá ìgbàgbọ́?
Pourquoi a-t-il appelé le Père de la foi?
Ó pè ní bàbá ìgbàgbọ́ nínú ìwé Genesis chapter 18 verse 18.
Il a appelé le Père de la foi dans Genèse 18, verset 18, parce que il dit Abraham, je sais que si demain,
Nítorí pé ó ní Ábúráhámù, mo mọ̀ pé tó bá di lọ́la, yóò fi àṣẹ mi fún àwọn ọmọ rẹ̀.
je donnerai mon autorité à tes enfants, il montrera mes voies à ses enfants.
Yóò fi ọ̀nà mi hàn fún àwọn ọmọ rẹ̀. Yóò fi ọ̀nà mi yé àwọn ọmọ rẹ̀.
Il montrera mes voies à ses enfants.
Yóò fi mí hàn fún àwọn ọmọ rẹ̀.
Il va me montrer à ses enfants.
Màmá bàbá, ẹ fi ọ̀nà Ọlọ́run hàn fún àwọn ọmọ yín.
Père, mère, montrez vos voies, montrez les voies de l'Éternel à vos enfants.
Ẹ fi ọ̀nà Ọlọ́run hàn fún àwọn ọmọ yín. Torí bí Jésù bá padà dé, ó ń retí láti bá ìgbàgbọ́ nínú ilé yìí.
Parce que si Jésus revient, il attend de voir le salut.
Ó ń retí láti rí ìgbàgbọ́ nínú ilé yìí.
Il attend de voir la foi.
Bí ó bá sì rí ìgbàgbọ́ nínú ayé, màmá, ó ń retí iṣẹ́ takuntakun tí ẹnì kọ̀ọ̀kan wá ó ṣe.
Il attend de voir la Il attend de tout un chacun de nous des œuvres.
Ó ń retí iṣẹ́ takuntakun tí ẹnì kọ̀ọ̀kan wá ó ṣe.
Il attend des œuvres que nous allons mettre.
Bóyá owó wà bíi láàárọ̀ yìí, ó ti pẹ́ tó ti wà nínú ìjọ Èlíjà.
Si tu es ici ce matin, il y a longtemps que tu es dans l'église d'Elijah, il y a longtemps que tu écoutes la parole de Dieu.
Ó ti pẹ́ tó ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wàá bóyá etí ẹ̀jọ́ dájọ́ yìí sílẹ̀ ni.
Peut-être que vous avez créé cette église ensemble.
Ṣùgbọ́n o mọ̀ wípé ètí ìdẹ́ni ìgbàlà.
Mais tu sais que tu n'es pas encore quelqu'un de salut.
Màmá, ó lè bá Ọlọ́run làjà láàárọ̀ yìí.
Tu peux te réconcilier avec Dieu.
Ó kò tí ì pẹ́ jù.
Tu peux te réconcilier avec Dieu.
Kè é pẹ́ jù kéèyàn ó fayé rẹ̀ fún Jésù.
Il n'est pas tard de donner sa vie à Jésus.
Ó lè jáde kúrò nínú ẹ̀ṣẹ̀.
Tu peux quitter dans le péché.
Ọ̀pọ̀lọpọ̀ sì tún wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀.
Plein sont dans le péché.
Àwọn èèyàn ó sì tún máa wọ́n máa fi ẹ̀ṣẹ̀ wọ́n máa fi ṣayọyọ̀.
D'autres même se réjouissent dans le péché.
Ẹni bá ti di ẹni ìgbàlà, sàmà kì í jalè.
Celui-là qui a reçu le salut, il ne vole pas.
Ẹni bá ti di ẹni ìgbàlà yóò ní ìbẹ̀rù Ọlọ́run.
Celui-là qui est quelqu'un de salut, il aura la crainte de Dieu.
Ẹni bá ti di ẹni ìgbàlà kì í dá ìjà sílẹ̀ láwùjọ àwọn ọmọ Ọlọ́run.
Celui-là qui a le salut, il ne crée pas les querelles entre les enfants de Dieu.
Ẹni bá ti di ẹni ìgbàlà kì í fi ọ̀rọ̀ ẹ̀yìn, kì í fi bàtà ẹnìkejì jẹ́.
Celui-là qui a le salut, il ne fait pas les commérages.
Ẹni bá ti di ẹni ìgbàlà, lóò ohun tó bá jẹ́ ti ẹnìkejì kò ní débẹ̀.
Celui-là qui a le salut, ce qui appartient à son prochain, il n'y arrive pas.
Ohun tó bá jẹ́ ti ẹnìkejì, owó ni, ilé ni, ìyàwó ni, ọkọ ni, ẹni bá ti di ẹni ìgbàlà yóò jìnnà sí ẹ̀ṣẹ̀.
Ce qui appartient à son prochain, l'argent, la maison, la femme, le mari, celui-là qui a le salut, il va s'éloigner du péché.
Láàárọ̀ yìí bá ti ń lọ láàárọ̀ yìí, bàbá màmá, mo fẹ́ kẹ́ máa mú ọ̀rọ̀ yìí lọ sílé wípé ìbéèrè ńlá ni.
Ce matin, tel que nous partons, Père, Mère, je voudrais que vous partiez avec cette parole à la maison. C'est une grande question.
Mo fẹ́ kó máa rọ́ lókàn àyà wa pé Jésù ó bá ìgbàgbọ́ nínú èmi.
C'est une grande question qui va résonner dans nos cœurs. Jésus trouvera-t-il la foi en moi?
Ẹ̀gbọ́n tí Jóṣúà sọ ni, ó ní gbogbo ẹ̀yin àgbààgbà Ísírẹ́lì, tó bá jẹ́ wípé òrìṣà táwọn bàbá yín sìn ní àkejì odò lẹ́yìn náà tún fẹ́ ra wọlé àti máa sìn, tó bá jẹ́ wípé òòṣà ilé bàbá wa, Ọbàtálá, Ọbàtáṣà, Ògún, ẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn kan tó làwọn fẹ́ máa sìn.
Écoutez ce que Josué a dit. Il dit, vous tous les sages d'Israël, si c'était les idoles que vos pères adoraient à l'étranger, que vous voulez continuer d'adorer, ce sont les idoles de nos pères. Obatala, Obatasha et Ogou, ainsi de suite. D'autres également veulent adorer.
Ó ní ṣùgbọ́n bó ṣe èmi àti ilé mi, bó ṣe èmi àti ilé mi, Olúwa làwa ó máa sìn.
Il dit, si c'est moi et ma maison, si c'est moi et ma maison, nous servirons l'Éternel.
Olúwa làwa ó máa sìn.
Nous servirons l'Éternel.
Ìyẹn ni wípé àwa ò ní já Ọlọ́run kulẹ̀.
Cela veut dire, nous n'allons pas abandonner Dieu.
Àwa ò ní já Ọlọ́run kulẹ̀.
Nous n'allons pas trahir Dieu.
Ọlọ́run bójú wolẹ̀ lójoojúmọ́.
Dieu regarde aujourd'hui.
Ó ń wo àwọn ẹni tí Ọkàn wọn bá pé.
Il regarde ceux-là qui sont justes.
Ó wo àwọn ẹni tí ẹ dúró lórí ẹsẹ̀ wọn.
Il regarde ceux-là qui sont fermes.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ogun coronavirus la pariwo.
Regardez cette pandémie de
Àti ìmọ̀ eléyìí tó tún bọ̀.
Nous ne savons pas c'est quelle pandémie qui vient après.
Kò yẹ kẹ́rù bà àwọn ọmọ Ọlọ́run.
Nous ne devons pas avoir peur, nous les enfants de Dieu. Vous savez la raison.
Ẹ ní Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run.
Vous savez la parole de Dieu.
Tẹ́ ẹ bá lọ wò láti Matthew chapter 22.
Si vous regardez dans Matthieu 22 jusqu'au 26, regardez ce que Jésus a dit, ce que Jésus a prédit
Ẹ lọ wo tó fi dé 26. Ẹ lọ wo àwọn ìṣẹ̀lẹ̀ tí Jésù sọ pé ó máa dé báyìí. Ẹ gbọ́ sí ìwé Joẹ́lì orí 2, ìwé Joẹ́lì orí 2.
Dans le Joël chapitre 2, il dit les étoiles quitteront les cieux et tomberont sur terre.
Ó ní àwọn ìràwọ̀. Ó ní yóò ti ojú ọ̀run bọ́ sílẹ̀. Ó ní oòrùn yóò sì ṣókùnkùn.
Le soleil sombrera.
Ó ní oòrùn ó ṣókùn.
Il dit il y aura les ténèbres.
Ó ní àwọsánmọ̀ ó ṣú dúdú.
Il dit le ciel sera noir.
Ẹ lọ wo ìwé Ìfihàn.
Regardez dans Apocalypse.
Ó ní nígbà tó bá yá, tí òpin bá súnmọ́, tí wíwá Jésù bá fẹ́ fara hàn.
Il dit lorsque le Lorsque Jésus voudra se montrer,
Ó ní wọ́n fún ìpè àwọn àkekèé ó jáde.
Les scorpions, ainsi de suite, sortiront.
Àwọn eṣú tí oró wọn dàbí àkekèé.
Les animaux dont leur venin sont comme des scorpions vont commencer à piquer les hommes.
Ó ní wọ́n máa ta àwọn ènìyàn. Ó ní wọ́n ta Àwọn ènìyàn tí ẹ ní àmì níwájú wọn.
Les personnes qui auront des signes devant eux, ils chercheront la mort.
Ó ní wọ́n máa wá ikú. Ó ní ikú ó sá lọ́dọ̀ wọn.
La mort quittera eux.
Ó ní wọ́n sọ pé ikú àwọn ni wọ́n pa àwọn.
Il dit, mais la mort, nous voici, viens nous tuer.
Ṣé eléyìí ò wá ju ti coronavirus?
Cela n'est pas pire que le coronavirus.
Ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa.
Restons fermes sur nos pieds.
Torí Jésù padà bọ̀.
Parce que Jésus revient.
Kò ní pẹ́ dé mọ́.
Cela n'est plus loin.
Kò ní pẹ́ dé mọ́.
Cela n'est plus loin.
Ó yẹ kí àwa tí a jẹ́ onígbàgbọ́.
Nous qui sommes chrétiens, si nous l'avons à cœur,
Ẹ wò tá a bá ní lọ́kàn. Wípé a wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sórúkọ Jésù torí
on ne doit pas parler mauvais de Jésus. On ne doit pas parler
Ìjẹ́jẹ́ mọ̀ wípé èèyàn mọ̀ bí ó ṣe máa dúró.
Il doit savoir comment s'arrêter.
Bí pásítọ̀ kan bá wà tó wá wòye pé a tí n bá gbọ́ wípé òun
Lorsqu'il y a un pasteur, et s'il dit, s'il apprend que
òun bọ́mọ ìjọ kan sùn, òun bà orúkọ Jésù jẹ́.
a eu des relations avec, cela a gâté le nom de Jésus.
Bí ẹ bá gbọ́ pé òun kówó ìjọ jẹ,
S'ils entendent que il a pris l'argent de l'église, le nom de Jésus est gâté.
Bí ẹ bá gbọ́ pé òun fi àsọtẹ́lẹ̀ èké gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni, òun borúkọ Jésù jẹ́.
S'ils apprennent que il a des paroles Il a gâté le nom de Jésus.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé yóò mọ̀ bí ó ṣe máa dúró?
Savez-vous que
Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ọlọ́run.
Vous également, chaque jour que vous marchez, regardez derrière.
Ojoojúmọ́ tẹ́ ẹ bá ti rìn, ẹ máa wo ẹ̀yìn wò. Ṣé nǹkan kan ò ti yí mi?
Est-ce que je suis pas entaché?
Ṣé nǹkan kan ò ti kọ́ mi?
Est-ce que quelque chose ne va pas
Ṣé tó lè borúkọ Ọlọ́run jẹ́ mọ́ mi lára ṣe kó wà lára mi?
Ce qui peut gâter le nom de Dieu n'est pas sur moi.
Bí ẹ bá tiẹ̀ wá mi nílé olóògùn.
Si on me voit chez un charlatan, est-ce que je n'ai pas gâté le nom de Dieu?
Ṣé tèmi ò ti borúkọ Ọlọ́run jẹ́? Àkàìmọye èèyàn lónìí tẹ́ bá dún wájú tẹ́ bá ń kẹ́kọ̀ọ́ àwọn èèyàn yín mú ni.
Aujourd'hui, plein de personnes, lorsqu'ils enseignent, les gens même se
Èdè ni wípé wọn ò mọ̀ báwọn èèyàn bí wọ́n bí ẹ ti wọlé jẹ́jẹ́.
Les gens même les voient.
Ayé tóbi ṣùgbọ́n kéré.
Le monde est grand, mais il est petit.
Ọ̀dọ̀ babaláwo tó lọ.
Chez le féticheur où tu es parti, tu es encore un enseignant.
O tún jẹ́ olùkọ́. Bó o ti wọlé làwọn èèyàn mi lọ.
Tel que tu es entré, les gens t'ont vu.
Kò sí ní ẹnìkan dá wọn.
Personne ne t'aura reconnu.
Yóò dá wọn mọ̀.
Quelqu'un t'aura reconnu.
Wọ́n àwọn ní
Ils diront, hé, les
àwọn ìyá àgbàgbọ́. Ṣé ìwà rẹ yẹn lè jẹ́ kí ẹni tí ó dàpọ̀ mọ́ ilé Ọlọ́run sóni tó darapọ̀ mọ́?
Est-ce qu'un tel comportement peut amener quelqu'un à Christ?
Ìwọ tí wọ́n bí pẹ̀lú Bíbélì ńlá, Bíbélì ẹ ló tún tóbi.
Toi, on te voit avec une grande Bible.
Bíbélì ẹ ló tóbi.
Tu as la plus grande Bible.
Tó o bá jókòó ní ṣọ́ọ̀bù, àyà rẹ ló wà.
Lorsque tu es assis, la Bible est sur ton cœur.
Tó o bá ń lọ ládùúgbò bó ṣe dì máyà yìí.
Même si tu t'en vas, c'est comme ça, la Bible est avec toi.
Ó wá lọ lé babaláwo.
Et tu vas chez le féticheur.
Orúkọ Jésù ó ti tó di ìsọ̀rọ̀ òdì sí.
Le nom de Jésus est
Èyí wípé wọ́n wí pé abẹ́ wa wò ni.
Les gens diront, mais celui-là qu'on a vu chez le féticheur hier.
Ìyá tá a rí lé babaláwo lánàá. Bàbá tá a rí lé babaláwo lánàá.
Le père qu'on a vu chez le féticheur hier.
Ṣé tún fún ní gbẹ̀tugbẹ̀tu?
Et on lui a donné quelque chose.
Ó tún wá wá ṣọ́ọ̀ṣì.
Oh, il est venu à l'église.
Ṣé ìwọ ìgbà bá dún wájú àwọn èèyàn ládùúgbò tó ní Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ̀ wò wọ́n ní àjẹsù àwọn eléyìí gbogbo ẹ̀ ní ṣe ń sóògùn tuntun.
Si tu te tiens au quartier et puis tu chantes un cantique pour dire Jésus sauve, Jésus guérit, les gens te regarderont même d'un mauvais œil.
Àbí ìwọ tí àbí ìwọ táwọn èèyàn bí ládùúgbò.
Toi qui te promènes de quartier en quartier, tous les petites filles, tu les, tu t'amuses avec elles.
Gbogbo àwọn ọmọge kéékèèké lọ fọwọ́ gbá nídìí. Ọwọ́ níjà lọ ṣọ́ọ̀ṣì wa.
Et tu les demandes de venir à l'église.
Wọ́n ní èyí tó mú eléyìí tí fi wù wá bẹ́ẹ̀ ajẹ́ pásítọ̀ wọn gan-an.
Le fait même que celui-là même s'amuse ici, il sait que le pasteur même,
Ó fọwọ́ sí pé káwọn ilé ìwọ́n kàwọn ọmọ sí náà ni.
il est d'accord, il est de mèche avec ce père.
Màmá, ó yẹ kó máa wọ ẹ̀yìn wò.
Tu dois regarder en arrière.
Ṣé ìwà mi ò ti máa bú Jésù?
Est-ce que mon comportement n'insulte pas Jésus?
Bí ìyá mi bá ti ẹnu bọ èpè lọ́jà tàbí ní àdúgbò, tí wọ́n bá ní ìyá Jákọ́bù, ìyá Ábúráhámù, ẹ fọ̀rọ̀ lẹ̀, kò ní dábẹ́ ní tó bá Bá tún dá sí i.
Ah, si certaines mamans même commencent à injurier au quartier, si on leur dit la maman de Jacob, la maman d'Abraham, laisse l'histoire. Elle dit non, il ne sera pas bon pour la personne qui
Wọ́n wá ní wá gba Jésù lólúwa. Ṣé Jésù tiẹ̀ wọ́n fẹ́ gbà?
Est-ce pas ton Jésus qu'on doit accepter?
C'est Jésus qu'on veut Bàbá nínú ilé tó yẹ kó jẹ́ olórí aláṣẹ tó dára láti mú ìyàwó àtàwọn ọmọ wá síwájú Jésù láti sọ wọ́n di ẹni ìgbàlà.
Est-ce ton Jésus qu'on doit accepter? Père à la maison, celui-là qui doit être le chef idéal, amener la femme et les enfants afin de recevoir le salut,
Ó ti fi ìwà ìkanra àti nínà ìyàwó, ó ti fẹ́ẹ̀ fi gba yé ìyàwó jẹ́. Ṣé kò ní ẹ bẹ̀ yà tán wa jẹ?
afin de battre sa femme, il a presque
Ẹ̀yin obìnrin tẹ́ wà nínú A mọ obìnrin dáadáa.
Vous les femmes, ne nous blâmons pas. Nous connaissons les bonnes femmes, mais nous ne vous connaissons pas.
Ṣùgbọ́n a mọ̀ yín tán. A mọ̀ yín dáadáa.
Nous ne vous connaissons pas de manière intrinsèque.
Ṣùgbọ́n a mọ̀ yín tán. Tí ọkùnrin kan bá tẹ bá jà pẹ̀lú ọkùnrin kan tó nà yín, tó ṣe gbogbo ẹ̀, tó wá sọ fún yín lẹ́yìn ìṣẹ́jú díẹ̀
Si vous vous battez avec si vous a battu, qu'il a fait tout ce qu'il voulait faire, si vous dites que dans quelques minutes, allons à l'église.
tó ní jáde sọ́ọ̀sì. Kí ni mo fẹ́ kó obìnrin kó dìde kó sọ tí ó sọ.
Qu'une maman se lève et dise ce qu'elle a dit.
Ẹ má pàrọ̀, mo fẹ́ kẹ́ yes. Jerusalem.
Écoutez la réponse de maman.
Ṣe ẹ ti bẹ́ẹ̀.
Mais c'est Jérusalem.
A sì gbọ́dọ̀ ṣètò ká kó aya àti àwọn ọmọ wa wá. Ẹ gbọ́n tí bàbá yẹn sọ.
De rassembler nos
Ọ̀nà ìyàwó tó wá ní já lọ ṣọ́ọ̀ṣì.
Tu dis de frapper ta femme et tu lui dis viens à l'église.
Àwọn tiẹ̀ tún sọ dáadáa.
Elle-même l'a bien dit.
Bómi bá wa kò tiẹ̀ ní kọ́kọ́ dá lọ ní sọ̀rọ̀
D'autres même diront, ils ne vont même pas répondre. Ils vont.
Ṣé wọ́n kọ́ mọ̀ bá wí ni?
C'est pas à toi que je m'adresse.
Yọ kàn bá wò látọ̀dọ̀ ẹ̀.
Elle va le regarder du haut en bas.
Yọ kọ́kọ́ wọ́ òsè.
Et elle va persifler.
Kí n já lọ wò.
De partir où?
Kí n já lọ wò.
De partir où?
Ìwọ ló ní kó mi.
Où est-ce que tu veux m'emmener?
Ọfẹ́ nà mí padà.
Tu veux me tuer, tu voulais me tuer hier.
Ọwọ́ ni já lọ ṣọ́ọ̀ṣì.
Et tu me demandes de partir à l'église.
Ẹ kó tí mi náà wò.
C'est ainsi.
Bàbá fẹ́ jèrè ọkàn wọ́n gbọ́dọ̀ ní iṣẹ́ rere àti ìwà rere wa.
Si nous voulons gagner le cœur des gens, ils doivent avoir le bon comportement.
Màmá, kí ni ìwà rere rẹ ládùúgbò?
Quel est ton bon comportement
Kó o lè ṣàánú fáwọn tó wà ládùúgbò.
Tu peux pas faire.
Àwọn tó wà ládùúgbò
Tu peux pas compassion sur son quartier. Ceux-là même qui sont sur le pleurer.
Ẹlòmí ẹlòmí ọ̀fẹ́ kú sí chọ́ọ̀chì.
D'autres même peuvent mourir même à l'église.
Lóòótọ́ ìpéjọpọ̀ ara wa ò gbọ́dọ̀ kọ sílẹ̀.
Effectivement, nous ne devons pas
Ṣùgbọ́n Ọlọ́run ò ní ṣe ìdájọ́ wa nípasẹ̀ tá a kàn mí lóde ara.
Dieu ne fera pas notre À travers de ce que nous voyons.
Màmá, kí ni ìwà rẹ ní kọ̀kọ̀?
Quel est ton comportement?
Kí ni ìwà mi ní kọ̀kọ̀?
Quel est mon comportement?
Kí ni ìgbésẹ̀ rẹ ní kọ̀kọ̀?
Quelle est
Obìnrin mi ò fọwọ́ fọ́kọ.
Cette femme-là qui n'obéit pas à son mari.
Ojoojúmọ́ ìṣọ́ òru, ojoojúmọ́ ìpàdé àdúrà.
Tous les jours, les veillées, les croisades de prière.
Ó lè kúnlẹ̀ fún pásítọ̀, pásítọ̀ kò kúnlẹ̀ fọ́kọ nínú ilé.
Elle peut se prosterner, elle peut s'incliner, se soumettre à l'église devant son pasteur, mais pas le faire devant son homme de Dieu, devant son homme.
Bó bá jẹ́ obìnrin tó ní ọkọ rẹ̀ tí ìmọ̀ Ọlọ́run, ìwọ ló ṣètò bó ṣe dé lọ́kàn yìí.
Si tu dis que ton mari n'a pas encore le salut, c'est
Bó bá jẹ́ ọkùnrin tó ní ìyàwó rẹ̀ ìmọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ ṣètò bó ti jèrè ọkàn rẹ̀.
Si ta femme n'a pas encore reçu le salut, tu dois faire les étapes pour
Torí pé ẹ ti jọ wọnú ìrìn àjò ìgbéyàwó yìí, ẹ ti wọ̀ ọ́ náà.
Parce que nous avons entamé cette démarche du mariage
Kò sí pásítọ̀ tèmi ẹ ṣe pásítọ̀ ẹ pásítọ̀ ẹ wo tíyàwó mi ṣe, ẹ wo tọkọ mi ṣe, kí wọ́n sọ fún ẹ pé lọkọ̀ lẹ̀.
Moi, mon pasteur n'est pas celui qui Pasteur, regarde ce que ma femme a fait, regarde ce que mon mari a fait. Pour te dire, va l'abandonner.
Wọ́n bá kọ́ lẹ̀ Ṣe mission ní ọmọ kẹ́kọ̀ọ́.
Ah, si on te demande de divorcer, c'est la mission que tu
Èyí ọjọ́ máa fi paracetamol àtomi lò ó títí gbogbo ẹ̀ ó fi kún bẹ́gẹ́.
Vous allez utiliser le paracétamol et de l'eau jusqu'à ce que cela revienne en ordre.
Ìdílé lórí ẹsẹ̀ rẹ̀.
Lève-toi.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Commence à dire merci à Dieu.
Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ láàárọ̀.
Seigneur, j'ai écouté ta parole.
Olúwa, agbára láti ní ìwà rere.
Seigneur, la puissance d'avoir un bon comportement.
Agbára láti rìn nínú ìgbàgbọ́.
La puissance de marcher dans la parole.
Agbára láti rìn nínú ìgbàgbọ́.
La puissance pour marcher dans la croyance, la foi.
Agbára tó fi bá mi nínú ìgbàgbọ́.
La puissance que tu me trouveras dans la foi afin de ne pas trébucher.
Tí èmi ní yẹsẹ̀. Olúwa, gbé wọ̀ mí.
Seigneur, Commence à dire cela à Dieu.
Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run.
Commence à dire cela à J'ai écouté ta parole ce matin.
Mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. Olúwa, rà mí padà.
Seigneur, rachète-moi.
Mo fẹ́ kó ilé mi dé ìjọba Ọlọ́run.
Je veux mener ma maison au Je veux mener mon église au Je veux mener mes enfants au royaume des cieux.
Mo fẹ́ kó ìjọ mi dé ìjọba Ọlọ́run. Mo fẹ́ kó àwọn ọmọ mi dé ìjọba Ọlọ́run. Mo fẹ́ kó aya mi dé ìjọba Ọlọ́run.
Je veux mener ma femme au royaume des cieux.
Èmi gángan ò fẹ́ gbẹ̀yìn ní ìjọba Ọlọ́run.
Moi-même, je ne veux pas être dernier même.
Olúwa, má jẹ́ n gbẹ̀yìn.
Seigneur, que je ne sois pas dernier.
Ilé mi má jò gbẹ̀yìn.
Que ma maison ne soit pas dernière.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Au nom de Jésus.
Ọlọ́run, lẹ́ẹ̀kan sí gba ọpẹ́ wa.
Seigneur, reçois nos remerciements.
A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tẹ́ ẹ rán sí wa láàárọ̀ yìí.
Nous te disons merci pour ta parole que tu nous as envoyée.
Àwa gbàgbọ́ wípé ọ̀rọ̀ yín ọ̀rọ̀ ìyè ni.
Nous croyons que c'est une parole de vie.
Àwa sì gbàgbọ́ wípé agbára ẹ̀mí mímọ́ yín yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn.
Nous croyons que la puissance de va suivre cette parole.
Yóò sì so èso rere.
Cela va produire de bons fruits.
Olúwa, ṣe bẹ́ẹ̀ Ọlọ́run.
Seigneur, fais-le ainsi.
Ògo ni forúkọ rẹ.
Gloire soit rendue à ton nom.
Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ gbọ́rọ̀ yìí lónìí.
Tous les cœurs qui écoutent cette parole, la puissance de faire un changement.
Agbára láti ṣe àtúnṣe. Olúwa kó gbé wọ̀ yín.
L'éternel vous donne cela.
Àti èmi àti ẹ̀yin, a ò ní jẹ̀bi ọ̀rọ̀ náà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Vous et moi, nous n'allons pas trahir. Au nom de Jésus, notre Seigneur.
Àkókò láti mú ìdámẹ́wàá àti ọrẹ Mo gbàdúrà, ilẹ̀kùn àánú yóò ṣí sílẹ̀ sórí ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Láti ẹ̀yìn akọrin.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ẹni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Ẹni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ẹni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Ẹ̀dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Ọlọ́run ayérayé, a gbé orúkọ yín ga. A ti mú wá gẹ́gẹ́ bí àṣẹ yín. Ọrẹ wa rèé o, Olúwa, ẹ yà sí mímọ́. Gbogbo ọkàn tó ṣaláì wọn lórúkọ Jésù. Gbogbo àwọn Mú wá kòkòrò ajẹnirun ó yá jáde lórí iṣẹ́ wọn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.
Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká wa àti nínú ayé lónìí ń pè wá sákèésí pé dídé Olúwa kò ní pẹ́ mọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ kí a máa yẹ ra wa wò lójoojúmọ́. Bí à ń bẹ nínú ìgbàgbọ́, kí a sì dúró ṣinṣin lórí ẹsẹ̀ wa láì yẹsẹ̀ àti láì padà sẹ́yìn, torí kò sí àpadà sẹ́yìn kan tí yóò jogún ìyè àìnípẹ̀kun. Ẹ̀ka ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 60. A kí wa káàbọ̀ síwájú Olúwa lówùúrọ̀ yìí. A kí àwa bàbá, a kí àwa màmá, a kí ọmọdé àti àgbà pé a kú ìsinmi òní. A gbàdúrà pé lórúkọ Jésù, ìsinmi òní kò ní jẹ́ èyí tó kẹ́yìn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. A kí gbogbo ọkàn tó darapọ̀ mọ́ wa nínú ìsìn òwúrọ̀ yìí. Lórúkọ Jésù, èmi àti ẹ̀yin, a ó rí tiwa ṣe o. Má jẹ́ ká gbàgbé àwọn ìpàdé wa àárín ọ̀sẹ̀ yìí. Ìpàdé ọkùnrin ní ìrere yóò bẹ̀rẹ̀ ní Májì lè nínú oṣù kẹfà. Májì tí ṣe lè dé nínú oṣù kẹfà, ìpàdé ọkùnrin ní ìrere òun náà ni yóò bẹ̀rẹ̀. Bákan náà, ìpàdé obìnrin ní ìrere ó tẹ̀síwájú ní gbogbo mẹ́kírẹ́dì ní agogo 4 ìrọ̀lẹ́. Ẹ jẹ́ ká darapọ̀, àwọn ẹ̀kọ́ tó ṣe iyebíye òun náà ló ń wà nínú àwọn ìpàdé wọ̀nyí. Bákan náà, ìpalẹ̀mọ́ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ láti aago 5 sí agogo 6. Bákan náà, ètò ìpàdé àdúrà wa aago 6 sí 7, a ò pẹ́ mọ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò máa kún wa fún agbára rẹ̀. Gbogbo àwọn obìnrin oníhìnrere, a kí wa pé a kú ìpalẹ̀mọ́ ọdún ìyá. Àdá wa lónìí. Ayọ̀ àti àlàáfíà náà la fi ṣe o. Lórúkọ Jésù, gbogbo ìlàkàkà wa láti délé ológo kò ní já sásán o. Lẹ́ẹ̀kan sí i, ìpàdé obìnrin nínú onírere. Ìpàdé obìnrin ìrere, sorry, ìpàdé ọdún ìyá, òun náà ni yóò wáyé ní ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹfà. Ọlọ́run yóò bá wa ṣe ṣáájú ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, ẹnìkankan wa àní dòkú. Lórúkọ Jésù, ẹ jẹ́ ká fi sọ́kàn ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹfà. Ẹ jẹ́ ká wọ aṣọ ẹgbẹ́ obìnrin rere funfun àti violet. Àwa tí a bá ní aṣọ ẹgbẹ́ obìnrin rere violet blanc yìí, ẹ jẹ́ ká wọ aṣọ funfun, ká sì wé gèlè purple sí gèlè violet. Àwa GA, àwa látún ilé Ọlọ́run ṣe lẹ́yìn ìsìn òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ ìkéde yìí dáadáa. Gbogbo àwa tá a mọra wa ní obìnrin rere Elijah Baptist Church. Òun náà ni ẹ jẹ́ ń sọ pé obìnrin rere. Ẹgbẹ́ obìnrin onírere ti sí WhatsApp. Àwọn ẹ̀kọ́ tó ṣe iyebíye, òun náà ló sì wà nínú àwọn WhatsApp wọ̀nyí tó lè ran ìdílé wa lọ́wọ́. Nítorí náà, gbogbo àwa tí a rí pé bóyá a ò sí nínú ètò yìí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi ní nọ́mbà WhatsApp wa, ẹ jẹ́ ká fi ṣọwọ́ sí alága obìnrin ní ìrere. Nọ́mbà WhatsApp náà la pè é. Nọ́mbà WhatsApp wa, ẹ jẹ́ ká fi ṣọwọ́ sí obìnrin ní ìrere. Ọlọ́run yóò máa ti ẹgbẹ́ obìnrin ní ìrere síwájú o, a ò ní ṣubú dànù. Àkíyèsí pàtàkì: mímú ìbòmú wá sílé Ọlọ́run nínú ìpàdé àárín ọ̀sẹ̀ àti ilé ìjọsìn ní gbogbo ọjọ́ ìsinmi ṣe pàtàkì púpọ̀. Bákan náà, nígbà tí a bá péjọ fún ìpàdé àárín ọ̀sẹ̀, kí a mú ní dandan láti fi àlàfo ìgbọ̀nwọ́ kan sí méjì sílẹ̀ láàárín ara wa nítorí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. A gbàdúrà pé a ò ní lùgbàdì òfin o. Ìpín kejì ní ìsinmi ní ìpín kejì ní ìjọsìn wa aago 6:30 sí aago 8:30. Ìsìn òwúrọ̀ àkọ́kọ́ òun náà ni yóò máa wáyé ní aago 6:30 òwúrọ̀ sí aago 8:30. Lẹ́yìn ìgbà yìí tí àwọn tálágo 8:30 bá ti ń jáde, alágo 8:30 ó máa wọlé, a ó sì máa jáde ní aago 10:30. Àyípadà lè wáyé nígbàkúgbà.
Bí a bá ṣe gbé yẹ̀wò sí, Ọlọ́run yóò máa tẹ ìjọ rẹ̀ síwájú. Àwọn ètò tó wà níwájú wa, ẹ má ṣe gbàgbé àwọn ìpàdé àwọn ọ̀sẹ̀ yìí. Àdúrà fún àwọn aláboyún gbogbo ọjọ́ mẹ́gẹ́dì aago 3 ìrọ̀lẹ́. Ìmúrasílẹ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi aago 5 ìrọ̀lẹ́ gbogbo mẹ́gẹ́dì. Ìpàdé àdúrà Olúwa nu omijé mi nù gbogbo ọjọ́rú mẹ́gẹ́dì. Ìṣòro sọ ẹ̀gàn mi dògo ní gbogbo ọjọ́ Jímọ̀ aago 12 òru. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo ìsinmi àkọ́kọ́ lẹ́yìn ìsìn òwúrọ̀. Ìdúpẹ́ ìdílé olóṣooṣù a ó sún di ọdún tó ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run tí ṣe 20 and 21 week. Ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí àti ìgbéyàwó ń tẹ̀síwájú ní ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù. Àwọn ọlọ́mọ gbogbo ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun. Ìpàdé ìgbìmọ̀ ìjọ yóò bẹ̀rẹ̀ padà ní Sátidé èyí tí ṣe le 6 oṣù tá ò bọ́ sí nínú rẹ̀. Ọdún ìyá òun náà ni yóò wáyé ní ìsinmi àkọ́kọ́ tí ṣe le 7 oṣù kẹfà. Ọ̀sẹ̀ ọ̀dọ́ àti ìgbọ́mọjáde òun náà ni yóò wáyé ní le 14 nínú oṣù kẹfà bákan náà. Ọdún bàbá yóò wáyé ní le 21 oṣù kẹfà bákan náà. Ìdúpẹ́ lọ́jọ́ ìbí àti ìgbéyàwó yóò wáyé ní le 28 oṣù kẹfà bákan náà. Ọ̀sẹ̀ ẹgbẹ́ ikọ̀ ọba àti ìgbọ́mọjáde òní yóò wáyé ní le 5 oṣù keje. Ọ̀sẹ̀ àwọn wúńdíá yóò wáyé ní le 26 oṣù keje. Ọ̀sẹ̀ ìlera àti ìgbọ́mọjáde yóò wáyé nínú oṣù kẹjọ. Ẹ jẹ́ ká gbọ́ àwọn ìpìlẹ̀ ọpẹ́ tí a ní fún wa lówùúrọ̀ yìí. Bàbá Símónì Olóròdé, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pèsè ọmọ tuntun sínú ìdílé wọn láàárín ọ̀sẹ̀ tá a lò tán. Ọmọ wọn obìnrin Esther tá a ṣègbéyàwó fún nínú ọdún tó kọjá. Wọ́n gbàdúrà fún gbogbo àwọn aláboyún pé wẹ́rẹ́ la ó máa gbọ́ ọ. Gbogbo àwọn tó ń sìn wojú Olúwa pé lórúkọ Jésù ọjọ́ ayọ̀ tí náà yóò dé. Owó ọpẹ́ wọn àpò 3. A gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run yóò bá wa wo ọmọ yìí ní àwòyè. Ìdílé Adéwálé Abíọ́rò dúpẹ́ lọ́wọ́ olùṣọ́àgùtàn àti gbogbo asọmọlórúkọ ní àkókò tí wọ́n wá bá ń sọ ọmọ wọn ní orúkọ nínú ilé. Wọ́n gbàdúrà pé Olúwa yóò dá gbogbo àwọn ọmọ wọ̀nyí sí fún ògo rẹ̀. Owó ọpẹ́ wọn àpò 1. Ìdílé bàbá Káyọ̀dé Sàlámì, àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo orí rẹ̀ lórí ayé wọn, lórí ìdílé wọn lápapọ̀, lórí ìjọ Ọlọ́run pàápàá. Wọ́n dúpẹ́ pé ogun àìsàn coronavirus kò borí àwọn, bákan náà kò borí ọmọ ìjọ kọ̀ọ̀kan. Wọ́n gbé Ọlọ́run ga fún oore ńlá yìí. Owó ọpẹ́ wọn àpò 10. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kò ní kan. A kú ìsinmi o. Tí àfikún bá wà, a máa gbọ́ látọ̀dọ̀ olùṣọ́.
Kò sí àfikún, ẹ dìde lórí ẹsẹ̀ yín, gbogbo ẹ̀yàn ti sọ. Tá a bá ti ń jáde, nọ́mbà tí a fún wa, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ máa fi sílẹ̀ ní àbájáde nọ́mbà àti program. Ẹ jọ̀wọ́, torí àwọn èèyàn ti pọ̀ ń ta tí wọ́n fẹ́ ṣèṣìn. Àwọn èèyàn ti pọ̀ ń ta, wọ́n ti fi tó mi létí wípé wọ́n ti ń pariwo ń ta. Àkáwọn náà dúró, àwọn tí mo lè jí wá láago 6. Náà ẹ jẹ́ máa fi nọ́mbà àti program yẹn tá a bá ti parí tí à ń jáde. A ní kọ́ mi ìparí báyìí. Nígbà bá parí ìsìn ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ kọ́ mi ìparí. Ó fi ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá yín lọ. Àbò rẹ̀ kó dájú lórí yín. Kẹ́ ẹ rí àánú gbà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin àrò ìtẹ́ wà lẹ́nu ọ̀nà, ẹ bá mi sọ fún ọ wípé.